It's an exciting moment for us on Abiola Orisile Events and Parties. And this is because today we are opportune to talk to a veteran socialite, a businessman par excellence, a socialite who is also born by a prominent socialite, talking about Chief Olayiwola Amoje. Of course, his name will strike a chord. He is one of the fun and one of the great socialites in Lagos. In Nigeria, as a Owu, Ebenezer Obey always sing his praise. KSA always sing his praise. Many musicians love him. He's a free-hearted person. He's very jovial, so full of life, and it's going to turn 80 in the next few weeks. And today we are live in his house to talk to him on his life at 80. One striking thing about Pa Amoje is the fact that he's old in age, but very, very young at heart. When we got here, he was looking so happy, so lively, so full of life. And he was walking. In fact, his house is about 2-3 story building, and he was going up and down, so full of life, very old at heart. And I was like, wow, he's so, so fortunate. Of course, some of his mates are gone, but Almighty God spare his life till this old age. And one striking thing again is the fact that his father, his late father, Sir Knight Amoje, was also a prominent socialite whose Obey also sang his praise way back. And Baba was installed by a pope as a knight way back in the 70s. So when I tell you that we're so excited to talk to him, we know what we're saying. He's into lines of many businesses. But of course, he's retired now. But he still goes to his club. He belongs to prominent clubs in Lagos. Talking about the Eco Club, Island Club, Yoruba Tennis Club, to mention nothing but the few. So, permit me to introduce to you àwọn ńlá tẹ́ja wá gbé lónìí, talking about Pa Amoje. Ó yá, ẹ jẹ́ máa nìṣó láwẹ́ nílé Amoje, ẹ ṣáà máa nìṣó láwẹ́. Bàbá mi, I'm so, so excited láti wá bá yín sọ̀rọ̀ lónìí.
Yeah.
In the next few days, you're going to be, next few weeks, you're going to be 80. And you don't look it. You're so full of life. You're so young at heart. The energy is there. You've moved up and down, up and down for the past 1 hour that we've been here. What's the secret?
Before I start saying anything, let me give you a song. The song there. Kí ni o lè ṣe Ọlọ́run mi?
Ọlọ́run mi, kí ló lè ṣe?
Kí ni o lè ṣe?
Kí ló lè ṣe?
Kí ni o lè ṣe Ọlọ́run mi?
Ọlọ́run mi, kí ló lè ṣe?
Kí ni o lè ṣe? Ìwọ tó dá ayé àtọ̀run, kí ni o lè ṣe?
Ìwọ tí ó dá ayé àtọ̀run, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá mi, Ọlọ́run mi.
Kí ni o lè ṣe Ọlọ́run mi? Kí ni o lè ṣe? Ta ló jùlọ Ọlọ́run mi?
Ọlọ́run abẹ́ni kábíyèsí, kò sẹ́ni tí kò jùlọ.
Ta ló jùlọ? Ta ló jùlọ Ọlọ́run mi?
Ọlọ́run mi, ta ló jùlọ?
Ta ló jùlọ? So the life, that's my life.
You're so fortunate to be 80.
I don't
Is there anything you've gone through that you never thought you could live to be 80?
Nothing.
Wow.
Nothing.
No health challenges, nothing.
No challenges, nothing, sir. Nothing, nothing.
Wow. You are a prominent socialite and you're from Awe.
Yeah.
Your dad is also a socialite, very popular.
Awe. My dad is not a socialite.
Okay.
He's a religious man.
He's a religious man.
Yeah.
Okay.
All his life, it's church.
His church.
That's what I did for him. My own too, I go church. And that's what I believe.
Where were you born? Ibo ló bí yín sí?
I was born in Lagos.
Where in Lagos?
They call the place Ita Akanni.
Ita Akanni, Lẹ́kọ̀ọ́.
Ita Akanni. That's Ita Akanni.
And you grew up all in Lagos Island?
Definitely. All my life in the island.
So how did you start your life? What was the first thing after which primary school, which secondary school did you go to?
I went to school Lagos.
Okay.
And then Abeokuta.
Okay.
That's what I have my education.
Okay.
You know.
So after that, what did you do? Did you go into business? Were you into white collars job?
Yeah. After leaving the school, I started working with my dad.
Okay.
And I worked with him throughout my life.
Throughout your life.
I never go, Yeah.
What was he into? Kí iṣẹ́ kí ló ń ṣe?
Yeah. My father is a cobbler. He's a cobbler.
He makes shoe.
Shoemaker. Shoemaker.
Wow.
Akobata.
Wow. And that was what you did
That's what he teach me.
till today?
No, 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 no.
Okay, you retired now. Okay, you did not go to work with anybody.
Said that. But never.
Wow. And what was the name of your company way back?
My dad, My brother company is Amu Trading Company.
Okay.
We deal with the leather.
Okay.
Leather, that's why people call me Awo.
Oh.
Leather is Awo. You see.
Wow.
That's it.
Wow. So you worked with him before you decided to set up your own.
I've never set anything up. After a long time, we went to poultry farming.
Okay.
And that's what we are doing today.
Okay, that's what you do till date.
And the poultry is at Awe.
At Awe. You still go home often?
I do.
Wow.
I always go to Awe. I always go to Awe.
You always go to Awe?
Yeah.
Wow.
Frequently, even all the time, I always at Awe.
Wow. All the time. Oh, I remember the last time I spoke to you, you said, oh, you won't be in Lagos until that you.
I be at Awe.
Wow. Wow. As this, who were those? You have a lot of friends. You're close to Arisekola Alao, the late Arisekola Alao. We've seen a lot of your friends who are prominent.
Yeah.
Do you make shoes for them way back?
I have a lot of them. You know? Late Arisekola, there's also people.
They wear your shoes then.
A lot of them, you see.
Wow. Sir, you're so blessed.
I don't, that's why I say I don't need to talk too much.
Oh.
I don't need to talk too much.
A lot of musicians like you. A lot of musicians likes you.
Is it?
The likes of KSA, Ebenezer Obey.
That's my problem. I don't know how to come about all this. Whenever I enter a party, starting,
They say, Ẹja máa ní ṣó láwẹ́.
because one that will be have sung and Sunny Ade have sung the record for me. That's it. And I didn't pay any cover for them because they made the record for me.
How was Lagos way back? And what do you like about Lagos way back? And how is Lagos now?
You see, there's a lot about that one. There's a lot to say. Lagos not like this in those days. Lagos not like this in those days. In Lagos, we can move freely in those days from morning to night. There's nobody to stop us. Stop us. Even we take some time from Lagos to Surulere.
You trek from Lagos to Surulere way back.
Yeah, see? And then there was only one bridge by that time, that Carter Bridge. So we go to Carter Bridge to Surulere. It was later you have all this Terminal Bridge, Eko Bridge, the Eko Bridge.
You only have one wife. Well, you only have one wife, and she's more or less your friend.
Oh. That's why we are coming. I have only one wife.
Why? Is there anything that motivated you to do that?
People think that because of I'm a Catholic, the thing, that's why I didn't have another wife. It's not like that.
It's not because you're a Catholic.
It wasn't like that. It wasn't like that.
Wow.
And my wife just like my mother.
Wow.
That's why it's a gift.
And you married for?
She layi amoje, amoje, amoje.
Yes.
Because I have to thank her for what I'm seeing today.
Yes.
She's the one who contributed to my life.
And you're so close. You have 5 years, like 4, 5 years difference in age, but you're so close.
Yeah.
And I see that there is no kò sí bí ẹ ó lè jọ ń lò fúnra yín ẹ free.
Yeah, you see. It was one that still called me director.
Wow.
Call me director, director.
Wow. Then another thing.
And I asked her how to call director because they call me director in my father's business.
Oh, so that's why she calls you director.
Yeah. And then she call me director.
Another thing, one would think that ẹ máa fẹ́yàwó tó pọ̀ torí pé ọmọ ẹyọ kan lẹ bí. But ọmọ yẹn ti bímọ tó pọ̀ fún yín sìn. Ẹ ti di bàbá nation. Then ẹ láwọn ọmọ tó pọ̀ tẹ́ kó mọ́ra. Irú kan lára wọn tó jẹ́ medical doctor l'Amẹ́ríkà, òun ló gbé àwa wá síbí báyìí lónìí. Ẹ ìjẹ́ kí nìdí tẹ́ fi kó èèyàn púpọ̀ mọ́ra? Ìjẹ́ torí pé bàbá yín ò bímọ tó pọ̀ ni?
Ìyẹn kọ́ funny. Ẹ bá wo life, ó funny. That's why we say, Ọlọ́run mi ta ló because in the Bible, I don't know much Bible, you know. I'm a Catholic now. But I believe one thing, that in the Bible they say, fẹ́ràn ẹnìkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ. That's the God. Fẹ́ràn ẹnìkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ. Nothing. I don't keep myself. Mo fi hàn sínú. I don't fi hàn sínú. I go easily. Because if tó bá fi hàn sínú, you are wounding yourself. Ìwọ gan ló ń fi, ìwọ gan ló ní problem.
Jẹra ẹ.
Because if you see the person coming now, ah, lágbàdo lórí. Pàdé my embrace. I thought I hold them, I hold them. You see,
When you had only one child, when for many years before your grandchildren started coming, ìjẹ́ àwọn èèyàn ò, ẹ̀yin gẹ́gẹ́ bí gbajúmọ̀, ìjẹ́ àwọn èèyàn ò sọ fún yín pé láyé òde fẹ́yàwó kan sí pamọ́?
Àyẹ̀ pọ̀ bí nǹkan mi rẹpẹtẹ ìdílé wọn lẹ́nu.
Tó bá sọ bẹ́ẹ̀, kí lẹ máa ń sọ?
Máa sọ pé, "Ah, màá ṣe wọ́n lọ́lọ́run. Ṣe wọ́n lọ́lọ́run." Because God has done it to Lord. God, ẹ tó yẹ ká sí nìyẹn. Ó ní mo gbẹ́kẹ̀lé. I don't have anything again. It's only one. Like I give an example now. If you sleep now, jẹ́ mọ́ tó wá.
Kò sí.
Until when we wake up in the morning, ah, I thank God o. Ọlọ́mọ kí n dé sáyé padà.
Olúwa ṣeun.
That's the most important thing.
Olúwa ṣeun.
All these things you see, mo kọ́lé, mo ra mọ́tò, ṣe gbàṣà. That's vanity upon vanity. When you are coming, what do you bring here? Tó bá dẹ̀ ń lọ, ṣó máa kó dání ní?
Rárá sà.
Wọ́n máa sọ pé ẹsẹ̀ mẹ́fà. You see, that's it.
You have never celebrated your birthday, you told me. But you said your children, they will not let you rest. They shall want to celebrate this birthday. You said that mi ṣe interview rí o, nǹkan tí mo ṣe, mi ṣe rí. How do you feel seeing this? Àwọn ọmọ tí wá pọ̀ tó yín yín ká, gbogbo àwọn ọmọ tí ẹ tọ́ káàkiri.
You see, this thing I'm doing, ẹgbẹ́ mo bá lọ bàbá mi ni. My father loved the family. Both senior, junior, anyone, he loved them. You know what I think? The man who do that me all the time, myself. Especially when they have this song, when I have this song, Layi Amoje, my father called me one day, said, "Layi," I never know Obey go to make the record. I never sit down with him, say, "Do a record for me." He sing the song, never, I don't say, shit. I just go to the club, enjoy myself, and I just go. But this time around, when this record came out, I was not in Lagos. I had this record when I was in Cotonou. Yes, because I used to go to Cotonou at that time. That's a problem in Lagos at that time. Nigeria say any foreign ship come to Nigeria is only berth in Lagos. But any foreign ship within another group stay neighboring country. But the one come to Lagos is only cement I carry by that time. That's the time of Gowon regime, Obafemi regime, Obafemi Awolowo regime. We bring the cement to Lagos.
So you just heard it on radio.
Yeah.
You just heard it on radio.
I was driving with one of my brother, I call my brother, Chief Sonny Shehu, is the manager to my father.
Myself and me were the one working for my father. I'm the one driving the car. He was my side. We are passing through Cotonou, and then we just hear a record. Say, maybe his own name he hear or my own name, I can't remember. And then we branched to that shop. I said, "What's happening?" I said, "Ah, record ni. Ó jáde l'Ékòó láàárọ̀ yìí ni." And by that time, Decca is the one taking the care of the record in Nigeria by that time.
Yes, Decca.
And then we bought one and then continue our journey. When we get to Lomé, we have a place where we always sit down and enjoy ourselves. We play the record. Like, ah, Layi, ọkọ̀ Mojíráde, ẹ̀dá kan ní ìtura rẹ̀, ah. And we are in Cotonou for 3 days.
Wow.
By the time we get to Lagos,
It was everywhere. What did your daddy say?
Láyé, ó ní, Láyé àti ṣe record, àti ṣe record. But I was living with my dad. I'm mad already.
Wow.
I'm living together. The day I came, he didn't call me. The second day said, call me, said, Láyé, ah, wọ́n fẹ́ ṣe record. No, no, because he said, like, come here. How old are you? Well, I'm just 29 years old.
29 years old.
Yeah, I'm just 29 at time.
But you had money. Nigeria was good.
I don't have money. I said, I'm working with my dad. If my dad would give me money, I don't get salary. He's the one giving me money. So I said, ah, I said, where do you have money? Money? He said, Lie, lie, lie. How many times? Three times. Nobody knows you. I will you are talking. Nobody know I much by that time. One thing I want to tell you, you have to be careful. Orúkọ yóò gbọ́dọ̀ bàjẹ́ o. Orúkọ yóò gbọ́dọ̀ bàjẹ́, say three times. That's why you see me going. I know the type of friend I'm with. I know the friend I can talk to. But I can't.
Your father has two children.
Eh?
You and your elder brother, who is a medical doctor.
My senior brother, late,
Yes. What do you miss about him?
a lot. Yoruba used to say, proverbs, say, so, but anyway, where I am today as a business, I'm working with my father's company, I mean, I'm a group of company, poultry farm, yes, at Awe. Yeah.
And you're still running that your father's company till date.
The company is there today.
Wow.
But we managed by only one, only person, which I'm going to mention his name. I thank God to his life, that Dr. Ayo Oduntan
Oduntan,
is group head of the company.
the group head of the company.
It is the group.
So your father's company, despite the fact that he's late, is still very much active.
That's why I have to thank Dr.
The group.
Ayo Oduntan, who is the group managing director of the company. And
Special shout out to Dr. Ayo Oduntan. This is a like a payback. Baba just prayed for you. I want to say thank you so much, sir. Wow. One company has become. So for we younger ones, what's your advice for us? Ká má jẹ́ kí nǹkan bàbá wa kú.
Yeah, that's how they said all you can do about the subject. And it's time, yeah, try, yeah, try, yeah, try, yeah, try.
Is there anything tẹ́ ẹ máa ń ṣe tẹ́lẹ̀ kẹ́ tó pé tí tẹ́ ẹ lè ṣe mọ́?
Ó pọ̀ bẹ́ẹ̀.
Okay. Ẹ ṣì lọ patí, bọ́ ẹ lè lọ púpọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. So when you go back to the property, I don't get there until very late. I cannot sit so long. Sit down.
Do you still do your exercise?
Like I said now, I have to thank my children and thank my wife.
She was the one in my life to get to this. Because I know, I know God. If I go late,
She's not stressing you.
If I'm coming home, I'm free, my mind is free. Ah, ìdí pé mo lọ bá jọ bọ̀ ní o.
So God and her is the secret of your longevity.
Let your body here. She organized the life for me to get to
She still cook for you?
Yeah.
At 70, she's going to be 76. She still cook?
Yeah, she still cook.
Wow.
But I have a cook.
Okay.
But she's the one who could cook.
Wow.
And my cook stabbed me. She's the one to go to kitchen. I love kitchen myself too. Sometimes myself and her will fight in the kitchen. So director máa ṣe lè kúrò ní àmì máa ṣe lè jọ ọmọ ń jẹ èbó ṣe jẹ́ fún ẹ ní continental something. Àrókè ó jẹ́ àmàlà tí kìíní kan pa. You see, so we love ourselves.
Do you still have some of your friends around? Do you still have some of your friends? Do you still have them around?
Yeah. Yeah. That's a good question, you see. That's a good question. I still have. I still have. We are three.
Okay.
We are three before. No, no, four. Demola Adesina, Funsho Kiloshi, that late.
Okay.
Niyi Adegbenro Seleri, myself.
Okay. Okay. So we're going to see them on your birthday.
Yeah.
Those that are still very much around.
Yeah.
Two of them.
Yeah. See? See?
Aago mélòó lẹ máa ń sùn?
I don't have time, no. I don't have time. I don't have time now. I can sleep anytime.
We want you to
As if we are talking now, I can sleep anytime. Especially when I sit on this massage.
Wow. We want you to pray for all your guests that are coming to witness your event.
Àdúrà mi ni pé ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, èmi kọ́ mò ń sọ̀rọ̀, Ọlọ́run ló ń fi ohùn síyàn lẹ́nu. They will live long.
Amen.
Àwọn tó ń jù mí lọ, wọ́n tún pẹ́ láyé o.
Àmín.
Àwọn tó ń bọ̀ lẹ́yìn mi, orí ètè mi ṣe ọ̀nà àṣẹ o.
Àmín.
That's what I have for them, pé mo dúpẹ́ lọ́wọ́ wọn.
A fẹ́ kẹ́ ẹ báyàwó yín sọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀ fún wọn, torí wọn, àwọn náà ti sọ̀rọ̀ fún wa nípa yín kan tó lọ. Wọ́n láwọn ti fẹ́ yín for over 50 years. Wọ́n ní 20s làwọn wà nígbà tẹ́yìn wà ní, ó kù díẹ̀ kẹ́yìn pé 30s ẹ fi fẹ́ àwọn. Wọ́n dẹ̀ sọ nǹkan tó pọ̀ nípa yín bẹ́ẹ̀ ṣe fà wọ́n lọ́kàn balẹ̀.
She is Layi Amoje. I'm Moji Amoje. It's not because of her.
Iṣẹ́ Lagosian.
I will not get up this age I'm telling you. Because you make me happy all the time.
So mo fẹ́ kẹ́ kí wọn, kẹ́ kí wọn dáadáa.
Moji, thank you very much for taking care of me, for accepting me. Mo mọ̀ pé ìwọ ló ṣe pé director ìwọ burú ṣá. But mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó gbà mí gẹ́gẹ́ bí ọkọ, you look after me. Ọmọ á look after wọn náà. Age tí mo dé náà, you will get there by the grace of God. Mo mọ̀ pé ó máa ń fún ẹ̀ sí mi ju ara mi lọ. Ju mi ara gan. Tí n bá jáde, nígbà mi máa bẹ̀ wá máa sọ àbí kí n máa ṣe kíní. Màmá, wọ́n máa advice mi pé director, take it easy. Take it easy. Ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa dá gbogbo gbogbo. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé
To your child, I don't know if it's a son or a daughter. I want you to say, because ọmọ kan ṣoṣo bí 1 million.
Yeah.
Ẹ ti wá bí gba ọmọ tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ especially pẹ̀lú ọmọ ẹ. Ìkọ́ni ẹ méjèèjì. Mo rò pé kankan lè ráàrin ẹ̀yin méjèèjì o. But so many things you will do behind me, jẹ́ kí n gbọ́.
Like what I'm doing today now. And they organize it. Ni mo kankan pẹ́. Alágbára Ọlọ́run. I thank you for taking me as I am. Tó gbà mí tọwọ́ tẹsẹ̀. Mo dúpẹ́. Next time, ìmọ̀ ni màá fà sílẹ̀ ayé padà. I would like to have you as a wife.
Thank you, sir.
I like you as a wife.
Thank you, sir.
You are very jovial. Yẹ̀yẹ́ pọ̀ jù. Yẹ̀yẹ́ pọ̀, yẹ̀yẹ́ pọ̀, yẹ̀yẹ́ pọ̀.
Ẹ̀yin àti ìyàwó yín àbí? Ẹ̀yin àti ìyàwó yín? Wow.
Yẹ̀yẹ́ pọ̀. So thank you. I thank you, Mojí.
Thank you, sir.
Ọmọ akẹ́wọ̀ náà. Bẹ́ẹ̀ ṣe ń kẹ́ mi.
Ẹ ṣé gan ni bàbá mi. Inú mi dùn. Mo wá fẹ́ kẹ́ ẹ kọ lára orin tí wọ́n fi kì yín tẹ́ ẹ rántí. Ẹ jẹ́ ká relé Amọ̀jẹ̀, ẹ ṣáà máa nìṣó láwẹ̀. Ó yá bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Ó yá bàbá mi. Ẹ kọ̀ọ̀kan láìkọ̀ fún wa. Kọ́ mọ̀ pé Ọláyíwọlá Amọ̀jẹ̀ ìjọba la wá bá sọ̀rọ̀.
Oh, I can remember one.
Ká relé
I can remember the one to be something.
Okay.
Láyíwọlá Amọ̀jẹ̀mí, ọmọ Amọ̀jẹ̀yì, bàbá ni o. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn tó fi mú jàgùjà. Ọbí bàbá joyè Sir Knight Amọ̀jẹ̀. You commander, o lè ti sọ pé ó di national anthem fún mi. Anywhere tó bá ti rí mi ṣá, you try to sing that song. Láyíwọlá Amọ̀jẹ̀, ọmọ Amọ̀jẹ̀ bàbá yìí. Ewúrẹ́ ń gbọ́ ká, adìyẹ gbọ́ sùn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni bàbá mi.
Bẹ́ẹ̀.
Inú wa dùn láti bá yín sọ̀rọ̀.
Àmín.
Thank you so much, sir.
You're welcome.
This is an exciting moment, taking him back memory lane to what Lagos was, where he started his life. At Ita Akoni, way back on the island, how they used to trek all the way from Surulere to the island, coming back again. Of course, he's so young at heart, as we said. So stay tuned on Abiola Orisile Events and Parties, while we gist you in full about his 80th birthday coming up in the next few days. Stay tuned.
Èmi Mojírádé, aya Ọláyíwọlá Àyìndé Matthew. Mo kí ẹ kú oríire òní o. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé o. Ọlọ́run á dúró tì ẹ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. À á jèrè àwọn ọmọ wa pẹ̀lú ògo Ọlọ́run o. Nǹkan kò ní ṣe ẹ́, nǹkan kò ní ṣe mí. Látijọ́ ta ti fẹ́ra wa, a wà pọ̀ títí dìsín láti bí orí 50 years ta ti fẹ́ra wa. Ọlọ́run ṣọ́ wa tayọ bá ṣe wà yìí. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú wa, Ọlọ́run á dúró tì wá. À á jèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Ọpẹ́ ní f'Elédùmarè pé a wà títí dìsín. Ọlọ́run dúró tì wá, Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run á dẹ̀ tún máa bọ̀rọ̀ sí máa wà pẹ̀lú wa títí ayé ni. Kú oríire òní o. Ọláyíwọlá, ọkọ mi, bá tún táyé mi wá, ìwọ náà ni màá tún fẹ́. Ọkọ tó gbádùn ni ẹ́, ọkọ olóríire, ọkọ aláfẹ̀yìntì. Ọlọ́run á bá mi máa wà pẹ̀lú ẹ, Ọlọ́run á máa bá mi dúró tì ẹ́. Rírí ṣe wa ò ní dúró. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí, nǹkan kò ní ṣe é fún mi. À á lora wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. I love you, I celebrate you.